Now, ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ẹnìkan ní máa ń dá ogun sílẹ̀, ẹnìkan ní máa ń dá wàhálà lẹ̀, pé bóyá ọ̀rọ̀ kan Ọ̀yọ́, ọ̀rọ̀ kan Aláàfin bàbá wọ̀ Wádé, orí ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Mọ̀rúfù ló ti bẹ̀rẹ̀. Naturally, mi ò fẹ́ ṣe nǹkan kí n dárúkọ ẹ̀ mọ́, ṣùgbọ́n lélẹ́yìí tó ṣe lórí ìṣẹ̀lẹ̀ yìí, màá fún ní red card ẹyọ kan tí mo ti promise láti gbà yìí. Ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Now, kí ni tí mo fẹ́ sọ ni wípé òun ló kọ́kọ́ jáde tó disrespect Ọ̀ọ̀ni ní gbangba. Àwọn ti lọ́ bàbá yìí o, òun ò fẹ́ gbọ́ kí Ọ̀ọ̀ni ó pe rẹ̀ ní olórí aládé mọ́. Ó wà insulting náà o. Èmi ò sọ bẹ́ẹ̀ sí, mi ò sọ bẹ́ẹ̀ sí bàbá wọ̀ wádé rárá o. Ẹ bá níbi tí mo ti sọ bẹ́ẹ̀, kó sọ jáde. Ìyàlẹ́nu lọ́wọ́ ajẹ́ǹgbà tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ò sọ ń pa ti Mọ̀rúfù. Mo wá ní ó sẹ́nu lílà díẹ̀ dẹ̀ tó ọdẹ nù. Ṣé ká sọ pé tó bá ṣàparò ni yóò bá yín oko lọ? Sẹ́mi wá làparò, Mọ̀rúfù ní adìẹ, kò sí wàhálà o. Now, Mọ̀rúfù náà lọ́fàá òun ní pé bàbá fẹ́ gbọ́tàn, ká lọ bá ẹnìkan ká gbàtàn lọ́wọ́ ẹ̀. Wọ́n á wò pé ọ̀gbẹ́ni tó jẹ́ ọ̀dẹ̀ òpònú amúmímúrawé yìí tí ò ní làákàyè kankan, eléyìí ń dàrẹ́tì èèyàn kéèyàn lọ gbàtàn lọ́wọ́ ẹnìkan. Mo wá ní bí kì í bá ṣe irú èèyàn bíi Mọ̀rúfù, tí kì í ṣe irú èèyàn bíi Laji Abbas, tí kì í ṣe èèyàn bíi Ọ̀yọ́ Legacy tó wà lórí Facebook, àti bàbá kan tọkọ làbáyé tí ń gbé ní Ìkìrun tí wọ́n pè lọ́mọ Aláàfin, tí ń káàkiri orí social media, táwọn náà ń sọ̀tàn kítàn lẹ́nu, tí ìbá ṣe irú èèyàn bẹ́ẹ̀, mo fọlọ́ ọ̀run búra, ìtàn ìdàgbàsókè, ìtàn ìrẹ́pọ̀, ìtàn ìsowọ́pọ̀ ńlá bá máa sọ, ńlẹ̀ bá máa gbọ́ lẹ́nu Awíkonko. Ìbá ti sí àléébù kankan nípa Aláàfin, àbá ìsosùn, àbá ìkínra náà ni. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn yẹn ń jáde, wọ́n ń sọ àwọn ìtàn, àwọn òkú ìtàn yẹn lọ́jà jáde wípé àbá ní di òtítọ́, ojo ni kì í jẹ́ kó wáyé, ojo ni kì í jẹ́ ká dáa. Bí rọ́bà ti ń pọ̀ lápọ̀jù náà, òun náà máa fẹ́ jòdodo, torí bí níta bá máa jẹ ọ̀bá sí, níta bá rí lẹ̀ lókùtà máa jẹ. Àwọn èèyàn tí wọ́n fẹ́ gbòdodo, wọn ò ródodo gbọ́, wọ́n wá rí pàǹdà. Ẹni tó bá fẹ́ lo góòlù tí ò rí góòlù gidi lò, yóò lo tẹ́ góòlù, yóò lo olómi aró ẹ̀ tó jẹ́ pé bá lò lẹ́ẹ̀kan, tójò bá ti pa ẹ́ kọ́sàn dànù, yóò kọ́ fi ṣe ṣàgbẹ̀ lójú yòyò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó wá yà mí lẹ́nu wípé àwọn tó kọ́kọ́ kólùbóde, àwọn tí ń jàpá ja kọ́ńfú, àwọn tí ń fọwọ́ lalẹ̀, tí ń pé kò sí báwọn ò ṣe jẹ́, àwọn náà lọ̀rọ̀ wá kọ́kọ́ ń dùn yìí. Àwọn kọ̀ọ̀kan nu wọn ni wọ́n wá ń sá wọlé pé àwọn ò sí ń bẹ̀ mọ́ o. Wọ́n ti gbàgbé wípé akọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá bí ẹni tó sá ni san. Èmi sì wá rèé, mo ti wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀nì ni mí, ojú àmọ́ tìmí kí n tó gé nǹkan jẹ, ṣùgbọ́n bí n báyìí ṣe èsì gé jẹ, ojú àmọ́ tìmí kí n tó pọ̀ kalẹ̀ padà. Ńlọ wá jẹ́ ń sọ wípé ẹdun tó fẹ́ gungi tẹ́lẹ̀tẹ́lẹ̀, àna rẹ̀ wá sọ kùmọ̀, ó wá há sórí igi. Àna ò lè dá gígùn bí ẹdun, ẹdun ni ó mú gígùn tí ó lọ mú kùmọ̀ wá. Ẹ mọ̀ pẹ́dun ti fẹ́ gungi tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́bá eré kọ́sọ́ tọ́tọ̀ mórí igi, bọ́bá imú kùmọ̀ àna yóò sọ lẹ̀ ni, yóò sọ kùmọ̀ àná lẹ̀ ni, òun gangan ò ní sọ̀kalẹ̀ lórí igi mọ́. Ní ti ń ṣẹlẹ̀ nu. Onígbàjámọ̀ tó fẹ́ kiri òde, wọ́n wá pè pé à ìwọ onígbàjámọ̀, gbogbo ayé tí wọ́n sọ pé kò ní jáde, ìyàwó ẹ̀ ń pé ò ní jáde, àwọn ò ní jọ́ lọ́bì kankan, kí ló dé tẹ̀sẹ̀ tiẹ̀ yìí dúró mọ́lé? Ara rẹ̀ ń lọ sóde, ọkàn rẹ̀ òde lọ́wà. Ṣùgbọ́n àwọn nǹkan kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan, àwọn ọ̀rọ̀ kan, àwọn nǹkan kan ló dé mọ́lẹ̀ tí ò fi lè lọ. Wọ́n tún wá wá bó ń gbàjámọ̀ pé onígbàjámọ̀, ọmọ àna rẹ̀ mọ̀ sọnù. Ṣé bọ́mọ bá sọnù, ṣé inú ilé lèyìn ó ti rí ìwọ́n jáde? Tó nígbàjámọ̀ yìí bá gbọ́ ta pẹ́rẹ́ àti rónígbàjámọ̀ yóò dẹ̀tìkẹ́. Ntọ́ ṣẹlẹ̀ lílé yìí, mo ti ní ń tá a bẹ̀rẹ̀ yìí ṣáà lè yanjú ẹ̀, torí pé mi ń tèmi o, tèmi báyìí ti tẹsẹ̀ bọ́. Ọ̀rọ̀ mi dàbí ìgbà tí ọ̀fàfà bá gé nǹkan jẹ ni, ó dọ̀rùn alákejì kẹ tó gbà lọ lẹ́nu ẹ̀. Now, oríṣiríṣi ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ láàfin bàbá Olówù Kúta.
Point of correction, wọ́n rà pé mo ti sọ lánàá, gbogbo àwọn tí wọ́n ń sọ pé ẹ̀ kí n mọ wá lọ, ṣé wọ́n pè mí ní ìgbàdógóje èrò wájà, gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ kẹ́yìn olólùfẹ́ mi, ọmọ bínú o, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ò sí ń bẹ̀. Sakata pàrálàgbà síntọ́ bọ́ba ti ń yí láàyè jù, ó ti lọ́wọ́ kan àmúdínú. Èmi yìí dẹ̀ ṣẹyẹ tí ké lójò tí kì í lé ké lẹ́rùn. Gbogbo wọn pátápátá ní fún lésì, ẹ̀ẹ̀kan péré náà ni. Mo rí ìlara nínú ìwà wọn, mo rí ìkà, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kùn nínú ìwà wọn ní ọ̀jẹ̀ fún wọn lésì, kì í ṣe inú eléyìí. Now, mo ti sọ lánàá wípé fúnra bàbá wo Olówó Kúta ni wọ́n invite mi. Àwọn tó sọ pé ṣé mi mọ̀ pálàfin ń bọ̀, mo mọ̀ pálàfin ń bọ̀, ṣùgbọ́n mi ò ní lọ́kàn pé èèyàn kan lè attack mi. Ẹ̀kọ́ tí mo wá kọ́ nú ètò tí mo ṣe lánàá ní pé nìkan kì í gbọ́n tán. Ẹni tó gbọ́n tó lẹ́lòmí ọ̀gbọ́n mọ́, olórí àwọn òmùgọ̀ ni. Àwọn èèyàn sọ pé Awíkonko ọmọ iye ara ẹ̀ ni. Njọ́ ẹ̀dá bá mọ iye ara ẹjọ́ náà ní títán débà. I see myself as human being, as an entity, as just one person. Lọ́dọ̀ mi kò sí kàrámọ̀ kankan. Mo múlé ayé bíntín bí mo ṣe rò pé ó yẹ kílé ayé ọ wà, n sì wá nǹkan kan mọ́ yà. Èmi náà wá wò ó lóòótọ́ pé ibi tí mo wà, ohun tí mo lọ ohun ká ní mo lọ pẹ̀lú báńsà méjì lọ́tún àtòsì, ẹni tí ó drag mi ó múra. Bọ́n bá mọ́lọ́pàá lẹ́yìn tí mo mú sọ́jà dé lẹ́yìn, ẹni tí ó faṣọ mi yóò múra. Mo wá rí i pé ní stage tí mo wà yìí, mo ní ìdí ẹ̀ lóòótọ́, torí pé kí wọ́n gbàyàn lóòka nìkan nǹkan ni ó lè mú kí nǹkan ó ṣiṣẹ́ lára èèyàn o. Wọ́n lè fọwọ́ kàn yàn lásán lásán. Nǹkan pè ní tìbílẹ̀ ọlágbára pọ̀ o. Oògùn ìbílẹ̀, mo nígbàgbọ́ nínú ẹ̀ ju tablet lọ o. Bẹ́ẹ̀ ni, mo nígbàgbọ́ nínú oògùn ìbílẹ̀ ju tablet lọ. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́. Àyàfi tẹ́ bá rí oníṣègùn òyìnbó tó lè bá wa ró oògùn mọ́gùn, bọ́yẹ ti rí tablet mọ́gùn rí, tàbá bẹ́rẹ́ téèyàn máa gbà tó bá lu mọ́gùn tí ò fi ní kú. Tẹ́ bá ìjọ tẹ́ bá ti bá ń rí ìjọ náà nímọ̀ wípé ẹ̀hẹ́n, oògùn kan wà tó tún lágbára ju oògùn ìbílẹ̀ lọ. So with that, mo wá rò wípé oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́jọ́ náà, oore ọ̀fẹ́ ńlá ni o, oore ọ̀fẹ́ tí ò sì common ni. So with that, mo rí i pé ó yẹ kí n tún ètò ìrìn àjò ayé mi ṣe. Now, kí n má gbà yín lákòókò. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé, bó ló ṣe wáyé, fídíò ni màá jẹ́ kó sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n mo ń láti sọ̀rọ̀ nípa kábíyèsí kan. Kábíyèsí yẹn gangan ló bí bí wọ́n ṣe drag mi. Kábíyèsí yẹn padà pè mí síta, wọ́n bẹ̀ mí, ṣùgbọ́n medicine after death ní lọ́dọ̀ mi. Mo sọ gbólóhùn kan lánàá pé téégún bá bóbìnrin sọ̀rọ̀, òun ní máa ń ṣe, because iwájú eégún lobìnrin wà. Bí eégún yẹn bá kú òní, bí obìnrin yẹn bá sọ pé no, eégún ọjà lọ́rẹ́. Ẹ̀rù ọrẹ́ sì máa ń ba obìnrin, torí pé àwọn ò láǹfààní àti wọ ṣòkòtò kakí débi tí tẹ́gbọ́n máa jó ń bẹ̀, máa ń bẹ̀rù eégún. Gbogbo ohun tẹ́gún bá ti ń sọ, ọ̀sọ̀ọdún ọ̀sọ̀ọdún ọdún yìí ó ṣe tẹ̀mí fún mi lówó, òun náà ni wọ́n máa sọ. Lẹ́lẹ̀ tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ yẹn bá ń bẹ́ ń bi ìṣẹ̀lẹ̀ kan, ní tí ìṣẹ̀lẹ̀ yẹn bá warrant ńlọ́ máa ṣe. Kọjọ agídí kọ̀jẹ̀bẹ̀ ní kábíyèsí ọ̀hún, Olùsìn of Ìjàrá Ìsìn, Olùsìn of Ìjàrá Ìsìn ni wọ́n fi mú mi jáde padà. But àwọn ló fa wàhálà yìí. Tán bá wà nílé, kí wọ́n máa gbọ́ gbogbo tí wọ́n sọ lẹ́yìn ẹ̀. Ẹ̀yìn etí mi lọ́gbà lọ, kò ní ìtumọ̀ kankan lọ́dọ̀ mi, because mi ò kí ń sọ máa jẹ́ bẹ̀rí tí wàá bẹ̀ áyà. Kéèyàn ó tàkìtì kó forí gúnlẹ̀ wò tẹ́fà téèyàn wù kó jẹ́ láyé yìí, kò mú fún mi, torí tí mo fẹ́ jẹ mọ̀ ń jẹ́, tí mo fẹ́ dà mọ̀ ń dà. So mo lè tún fẹ́ lè sọ wípé mo ti expectation mi ò dépò tí mo wà yìí, so mo ti surpass expectation mi. Ẹ rí i pé mo nítẹ̀lọ́rùn gan. So kábíyèsí ló pè mí padà, because ẹ máa gbọ́ nínú fídíò ńgbà tí ọba Wọ̀wọ́ Adé àtàwọn ọba tó kù tó lówó kúta síwájú, tí bàbá tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú àwọn èrò tí wọ́n ń lọ látẹnu gate. Ẹ rí báwọn kan ṣe ń pariwo Awíkonko ni, tẹ́nìkan sọ pé ẹ fílẹ̀, wọ́n sọ pé àní fílẹ̀, a máa jẹ́ yà ń bí.
A máa ṣe gbá, a máa ṣàwo. Moment yẹn, mo ti sáré síwájú, as in kí n kọ́kọ́ wọlé káwọn kábíyèsí yẹn tó wọlé, kí n lè pick wọn wájú. Oríṣiríṣi kámẹ́rà náà ti bọ́ síwájú. Ibi tí wọ́n ti lé mi dé ẹnu ọ̀nà nìyẹn. Èrò dẹ̀ pọ̀ lẹ́nu ọ̀nà. Wọ́n dúró kí bàbá wo Olówu Kúta wọlé, kí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé ó wọlé. Níbi tí wọ́n ti kábíyèsí yẹn ló wá pè mí, Olùsìn of Ìjàrá Ìsìn ló wá pè mí padà, Àwíkòǹkò wá ń bí. I was like, wọ́n á ní ṣé bó ṣe ń ṣe ló ṣe ń ṣe yẹn? Mo á ní nìkíni, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní kábíyèsí wá ń bíjọ, kábíyèsí ló ń bẹ́ sọ̀rọ̀. I was like, kí ló kàn mí kan bá kábíyèsí kan tó ń bá mi sọ̀rọ̀? Who is that kábíyèsí tó ń bá mi sọ̀rọ̀? Ẹni tí ọ̀yá ni lówó, tí ọ̀dá ni lóko òwò, kó lè pé ní lárúnwó ńgbà tí ń gbàjẹ́ lábẹ́ yín. Mi ì dẹ́ sọmọ ìlú yín, àṣẹ yín ọ̀kọjá lẹ yín. Kábíyèsí Olùsìn of Ìjàrá Ìsìn, with due respect, àṣẹ yín ilé yín lọ́wọ́ o. Kò sáṣẹ kankan lẹ́nu ọba kankan ní ìsìn láti pa fẹ́ni kankan. Eléyìí tó bá wùyàn lèèyàn lè gbọ́. Nbi tẹ́ ẹ ti láṣẹ lẹ́nu, tẹ́ ẹ ti lè pàṣẹ. Tí n bá wá sí palace yín, èmi mo ṣàtójúbẹ̀, èmi mo ṣàyọjú ràn. Bẹ́ẹ̀ bá pé ń sífìlà ń wòsì, bẹ́ẹ̀ bá pé ń bọ́ bàtà ń wọ̀ bọ̀. Ṣùgbọ́n níbi tí ò ń ṣe territory yín, tí ìsẹ́yìn lẹ invite mi débẹ̀, you have no God to call me whatsoever, because if anything could happen to me, you will be the cause, you will be the suspect, the first suspect, because you were the one that called me back. Nígbà tí sẹ́yìn lẹ pè mí wá bẹ̀, ẹ̀yin kọ́ lẹ ra fóònù fún mi, ẹ̀yin kọ́ lẹ ra kámẹ́rà fún mi, ẹ̀yin kọ́ lẹ gbé mi wá síbẹ̀. You have no God, you have no right láti pè mí whatsoever. So kábíyèsí Olùsìn yìí ńlọ́fàá. Èmi dẹ̀ fẹ́ wọlé ń tèmi, níbi tí òpònú ayérádà kan ti grab mi sòkòtò nìyẹn. Bí gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí wọ́ mi nìyẹn pé ah ah, ọba ló ń bẹ́ sọ̀rọ̀ náà o. Ibi tán ti ń wọ́ mi, tán ti ń fà mí ní gbogbo ohun tí mo kó dání, because mo fọwọ́ kan gbé 5G mi dání, mo dẹ̀ kó fóònù dání. Àwọn fóònù mi jábọ́, 5G yẹn jábọ́, wọn jẹ́ ń rí kankan mú. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó bá ń pick ẹ̀. Ibi tán ti wá ń wọ́ mi ńlẹ̀ ni àwọn DSS nǹkan nǹkan ti wá wá pé àkí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ fún DSS, ẹ jẹ́ kan lọ jẹ́ńyà, ẹ jẹ́ kan lọ ṣe kan. Bóyá olórí àwọn ẹ̀ṣọ́ tó tẹ̀lé Aláàfin wa ní guy yẹn, bóyá DSS ni, bóyá CSO ni, I don't know. I can identify him. Ó dẹ̀ sọ orúkọ ẹ̀ fún mi and I have his number. Ó jẹ́ kó yé mi pé Yínká lórúkọ òun. Ó wà polite, ó dẹ̀ ṣiṣẹ́ intelligently, ó dẹ̀ fi maturity ṣiṣẹ́, because àwọn ìbéèrè tó béèrè lọ́wọ́ mi, àwọn ìbéèrè tó make sense ni. And n tí mo dẹ̀ jẹ́ kó yé ni pé ìwọ̀nba náà ní nǹkan tí mo lè sọ ń bẹ̀, ìwọ̀nba, because ó mú mi lọ sílé security bàbá Olówù Kúta. Ibẹ̀ ni wọ́n drag mi sí, ibẹ̀ ni mo ti ń sọ̀rọ̀. Ibẹ̀ ló ti ń gbé pé ọmọ Yorùbá nínà o, ọmọ Yorùbá ń gbogbo wa, ẹja tèkè. I was like, kí ni tí mo ṣe? Because lọ́kàn gbogbo wọn tí wọ́n sọ ni pé mò ń bú Aláàfin, mò ń bú Aláàfin, mò ń bú Aláàfin. So ibi tí mo wà yẹn làwọn kan ti fẹ́ attack mi gẹ́gẹ́ mo sọ lánàá. So Olùsìn tìjára ìsìn yìí, ńgbà tí kábíyèsí Olówó Kúta ò rí mi nínú ilé, tí wọ́n ní kí CSO tiwọn kó wá wá mi wá, ìyẹn ló wá sọ pé kábíyèsí ń pè mí nínú ilé ni mo fi escape kúrò ńbẹ̀ yẹn. Ìgbà tí mo wọlé, kábíyèsí rójú mi tó le, wọ́n ní kí n wá, kí n kọ́kọ́ wá kí bàbá wa Aláàfin. Tó bá jọmọ tó ní làákàyè, are you expecting me not to go and greet Aláàfin of Ọ̀yọ́? Kábíyèsí ló ní kí n wá dọ̀bálẹ̀ kí n kí kábíyèsí tí wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, and I went there. Mo dẹ̀ dọ̀bálẹ̀ gbalaja. Inú kábíyèsí dẹ̀ dùn pé at least àwọn sọ fún mi pé kí n wá. Wọ́n mọ̀ pé mò ń bínú, àwọn sọ fún mi pé kí n wá. Mo dẹ̀, wọ́n dẹ̀ sọ fún mi pé kí n calm down. Wọ́n àti ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n rà wọ́n béèrè pé kí ló ṣẹlẹ̀. Mo wá ní wọ́n drag mi ń ta, tàbí kó jẹ́ pé later ńgbà tí mò ń lọlé, mo ẹsẹ̀ tó sọ fún wọn pé wọ́n drag mi ń ta, because mi ní time láti bá wọn sọ̀rọ̀ mọ́. Now, bàbá Olókùn Kúta náà wá sọ pé kí n jókòó síbẹ̀ yẹn. Ibi tí mo ti jókòó yẹn, ó jẹ́ tòsí ibi tí Olùsìn Ìsánlú Ìsìn ìjókòó àbí Olùsìn Ìjàrá Ìsìn ìjókòó sí. He was now tapping me, "You are a man now." Ìgbàdógójì èrò wájà. I'm a man, you know my age. At 50 years old, yẹ yọ 50 kó nu ọjọ́ orí tiẹ̀ now, sẹ́ńjì wo ló máa kù ń bẹ̀? So, and somebody was dragging me, you two were there telling them to drag me. Wọ́n ní, "You are a man. What kind of a man is that? Does that make any sense to you?"
Ṣé mo jọ bí ẹrú ni, àbí mo jọ bí ọmọ ọ̀dọ̀, àbí mo jọ bí ìránṣẹ́? I am a man of my own. I am a man of myself. So kálukú lọ bá nílùú ẹ̀ o, kálukú níjòyè nílùú ẹ̀, kálukú ló sì mọ bóun ṣe tó lọ́ọ̀dẹ̀ òun. So now you now call, you now tell me, ó wá béèrè lọ́wọ́ mi. Àwọn ọba tó wà ń bẹ̀ mọ̀ pé inú ń bí mi, they were tapping me. Ìyàwó kónkó àgbẹ̀ ṣẹlẹ̀ náà, take care easy now, túraká náà. Inú mi ò dùn mọ́ láti moment yẹn títí tí mo fi kúrò mbẹ̀. I told my crew títí tí mo fi délé, mo nínú mi ò dùn, nǹkan mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tán ṣe ń bẹ̀ yẹn. Níbi tí mo ti ya fọ́tò tí mo ti rẹ́rìn, kí n má bà fọ́tò wọn jẹ́ ni. Bí mo ṣe wọlé yẹn, ó yẹ kí n pariwo pé wọ́n drag mi, ó yẹ kí n sọ̀rọ̀ níwájú stage, but kí n má bà ọjọ́ ayọ̀ ẹni ẹlẹ́ni jẹ́. Tí n bá sọ̀rọ̀ ńbẹ̀, Yorùbá ní tá a bá májá lẹ́yìn, tá a bá najá, téèyàn kan wá najá yẹn, ajá gangan kọ́ ló ń tọ̀ fẹ́ nà, ìwọ gangan ló fẹ́ nà. Whatever tí n bá ṣe ń bẹ̀ yẹn, mo ṣe sọ̀rùn bàbá wo lówù kúta, inú wọn ò ní dùn. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà, gbogbo àwọn ọba tán wà lágbègbè, including Olú of Ilé Ogbó, Olú of Olúpọ̀nà, gbogbo wọn náà wà ń bẹ̀. Àwọn ọba pọ̀ ń bẹ̀ gan. So inú gbogbo wọn ń dùn, wọ́n fi tayọ̀tayọ̀ welcome Aláàfin. Ṣé mi ni màá wá ba gbogbo program yẹn jẹ́? Reason why tí mo fi keep quiet nìyẹn. Mo lo maturity gẹ́gẹ́ bí àgbàlagbà wípé ojú làgbà yá, àgbà yánu, ojú nìkọ́rọ̀ sí èwe, kùn nìkọ́rọ̀ sí àgbà. At the age of 50, mo ti dàgbà, mo lè rí yẹn wọ́n rán lójú, but at the age of 50, téèyàn bá gbọ́n, kò lè gbọ́n mọ́. So Olùsìn yẹn náà mú mọ́ra, kò lè mú mọ́ra. Wá béèrè lọ́ọ̀ mi pé ibo ni rẹ problem tí wọ́n ní tí wọ́n mọ̀ ni pé mo kọ́kọ́ ń béèrè lọ́wọ́ ara mi pé sáwọn èèyàn yóò mọ gravity nǹkan tí wọ́n ń ṣe, ṣé wọn mẹ́tán bá deal? Because ọmọ tó bá lè ṣòfófó, tó lè ṣàlàyé ọ̀rọ̀ dáadáa, èèyàn kì í ṣe nǹkan àṣírí lójú ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lójú mi, do you now expect me to keep quiet? Nbo náà ti ń ṣerú ẹ̀? You should know that I will give the account of it tó tó ní ṣiṣẹ́ ń tẹ̀lé tí kankan ò ní yẹn jẹ́, because èmi lẹ ṣe sí, èmi tẹ́ ẹ dẹ̀ ṣe sí rèé yìí. Ẹ mọ̀ wípé tán bá sọ pé kéèyàn panu mọ́, kì í ṣe irú mi ní ó panu mọ́. Ṣùgbọ́n ní moment yẹn, mi ò fẹ́ ba ẹ̀yẹ ọjọ́ náà jẹ́, n fẹ́ ya aláṣejù, n fẹ́ ya alágídí sọ pé ah, àṣejù ẹ̀gán tiẹ̀ ti pọ̀ jù. Téèyàn bá ṣe bẹ́ẹ̀, ẹni tó fẹ́ràn èèyàn wà kórìíra èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà mi ò ní lè gbèjà mi mọ́. So Olùsìn wa pè mí pé kí wàá béèrè lọ́wọ́ mi pé ibo ni restroom wọn wà ń bí. Mo ní I don't know. Wọ́n wá ní òun sáfẹ́ kémi àtúnjọ bọ́ síbi kan kákan sọ̀rọ̀ díẹ̀. Nke mi dáhùn tó wá ní kí n jọ pé kí n jẹ́ ká jọ stroll jáde ká lè sọ̀rọ̀. Ńlá fi jáde síta, ńlá àwọn òpònú ọmọbìnrin méjì tó record mi. Ìkan wà ńbẹ̀ tí wọ́n ń pè Láyọ̀ká, bọ́yá olórí ìsà ni, bọ́yá kínní kan ni, ọmọ ẹlẹ́nu wọ́gọ́wọ́gọ́ báyìí, téyín ẹ̀ ò bára wọn báyìí, téyín ẹ̀ tà sí ẹnu báyìí, ọmọlá dáadáa tó ti lo gbogbo cream tí gbogbo ara ti dáràn jẹ̀, táyé wọ́n ti ta, táyé wọ́n ti bàjẹ́ tán. Àwọn yẹn ló wá ń record mi. Ayégogo re kinní kan gbàdógójì èrò wájà. Still náà, Olùsìn yẹn náà ló mú mi rí embarrassment yẹn, because Olówó Kúta ti instruct mi pé mi gbọ́dọ̀ jáde mọ́, but I still honoured him láti gbọ́ nǹkan tó fẹ́ sọ. He was persuading me, ẹ bọ́ bá tó time kan, màá wá òun mú mi lọ sọ́dọ̀ Aláàfin. Ṣé mi sọ pé mò ń wá connection ni? Bí yẹn bá wá connection, ìwújú àwọn tó ń wá connection dáadáa. If I want to meet Aláàfin, Aláàfin should be my father, and so I don't need an intermediary to see him. So I never need any intermediary to meet any Ọba in Yoruba land if I am interested. But I don't look, kò sínú culture mi láti mọ wá connection, because mo mọ̀ pé mo lé ọmọ líle ni mí, ìpadàbọ̀ ràn míyàn ni mí. Tí n bá praise ẹ lónìí, tó bá kọjá yìí lọ́la, màá tún sọ̀rọ̀ sí ọ lọ́la. That is my own nature. So ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀ kò kí ń lọ́rẹ̀ẹ́. So mi wá connection ntó òjé tó jẹ́ yín tẹ̀ mọ̀ pé ó máa jẹ́ yín nìyẹn. Ẹ believe pé ìgbà tẹ́ bá ti sọ̀rọ̀ dídùn fún mi, màá lè panu mọ́. Kò sí iye tẹ́ẹ̀dá kan Ọlọ́run, tẹ́ẹ̀dá Ọlọ́run kan fẹ́ fún mi nísìnyí tó lè jọ mí lójúmọ́. Ibi ọ̀pá mi, ìyà ò jẹ mí. So now he was persuading me, ìbádogóje, kí n take it easy, kí n má bínú. Nígbà tó sọ̀rọ̀ tó ń Awíkonko sì ń bínú. Mo ló ti tán, mo ní mo ti gbọ́, mo ti gbọ́ ni mo máa sọ. Now bó wàá ní ọ̀rọ̀ dídọ̀bálẹ̀ ṣe jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní má jẹ́ kí fídíò ọ sọ̀rọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ wo bí àbàbà wa Aláàfin Ọ̀wọ́adé bí wọ́n ṣe wọlé. Fídíò gangan mo fẹ́ kó sọ̀rọ̀, ṣùgbọ́n inú ti ń bí mi ló jẹ́ ń gbàgbé pé mo tiẹ̀ kó fídíò wá tí mo fẹ́ play, but tí n bá show fídíò kò ní make sense. Ẹ já wo bá Aláàfin Ọ̀wọ́adé ṣe wọlé. God bless you all.
Nbí báyìí làwọn bàbá wo Olóòkúta àtàwọn ọba tó kù, Olúpọ̀n of Ìpànà lélẹ́yìí, bàbá wa Olúlé Ogbó ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí àtàwọn ọba tó kù. Gbogbo àwọn ọba aládé náà ń dúró dè wọ́n yẹn. Bí bàbá wo Olóòkúta ṣe ń tẹ fóònù yẹn náà nísìnyí, wọ́n ń try láti mọ ibi tán dé ni. Nbí báyìí làwọn ní bàbá wa Aláàfin ti wọlé láwọn ń tọ́ra jẹ bí náà ti wọlé. Ọmọ ọba ìdánìkan ràjò, bàbá wọlé, abuké wọlé tẹrùtẹrù ní pẹ̀lú àwọn èèyàn tó pọ̀. So another fi tìlù tìfọ́n welcome wọn káàbọ̀. I never expecting anything contrary pé bóyá nìkan lè sọ pé wọ́n attack mi dandan. So bàbá sì wà nù mọ́tò, Olóòkúta ló máa welcome wọn. Àwọn tó máa ń tẹ̀lé àwọn olówó, tó máa ń tẹ̀lé àwọn ọba aládé ńgbà míì, wọ́n máa ń jẹ́ àwọn tí wọn ò lẹ́kọ̀ọ́ rárá. Àwọn tó tẹ̀lé bàbá wa Aláàfin, wọn ò lẹ́kọ̀ọ́. Àwọn tí ò lẹ́kọ̀ọ́ ló pọ̀ nù wọn. Àwọn tí ò lẹ́kọ̀ọ́ rárá, tí wọ́n nídìí tírénì gidi, tí wọ́n nídìí ọ̀rọ̀ gidi. Bíbẹ̀ kọ́, wọ́n á dáràn síra wọn lọ́rùn, wọ́n á dáràn sí kábíyèsí lọ́rùn. Ọ̀rọ̀ tí bàbá ọba Ọ̀yọ́túnjí là ń yanjú tá àti ìyanjú tán, tá a dẹ̀ rò kó ti lọ sókun gbàgbé. Kò sí nǹkan tó lọ sókun gbàgbé, ti wà ní record náà. Tó tí nǹkan bá ṣe mí níjọ́ yẹn, wọ́n wá rò pé yọ́ lọ lightly. Bí báyìí ni wọ́n mú àgbò dání. Ibẹ̀ yẹn náà ti kọ́kọ́ pa àgbò yẹn kí Aláàfin tó wọlé. Wọ́n kọ́kọ́ pa àgbò lẹ́nu ọ̀nà ńbẹ̀. Àgbò yẹn ni wọ́n yanjú yẹn. Lẹ́yìn Aláàfin tó máa wọlé sí palace. Gbogbo bíbáyìí náà ti fẹ́, wọ́n ti ń drag mi o, wọ́n ti ń sọ̀rọ̀. Tó bá ti bàbá wa Aláàfin náà wọlé tó ń kí àwọn èèyàn àti àwọn olórí. Àwọn oníṣàngó ló síwájú, àwọn oníṣàngó. Now, nígbà tí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé jókòó tán gẹ́gẹ́ bí ẹni tó gbà wọ́n lálejò, bàbá wa Olówu Kúta máa wọ́n á sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Kábíyèsí Ọba Adékúnlé Òyelùdé Màkàmà Tẹ́gbọ̀sùn the third, Olówu Kúta of Òwu Kúta. Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn. Ọ̀rọ̀ kí ni káàbọ̀.
Aláìlúwà, Olúwa ti mú yín dé ní àkókò tí ó yẹ. Iṣẹ́ ńlá ni ẹ̀sìn dé bá ń lẹ̀. Kí ni iṣẹ́ náà, kábíyèsí? Ìṣọ̀kan Yorùbá. Ìṣọ̀kan Yorùbá. Kábíyèsí, sáà tí gbogbo wa bára wa ní orí àlééfà, ẹ̀yin méjì lẹ jẹ́ bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá, Aláàfin àtọ́ni. Every other person, we are leveler. Kò sí kan tó jẹ́ part one nínú constitution wa. Part two náà ní ibi tó parí sí ní Aláàfin náà ní part two. So ẹ̀yin méjèèjì ní à ń nírọ̀rùn. Kábíyèsí, nǹkan ti wọ́ nílẹ̀ Yorùbá.
Tí Elédùmarè wá gbélé lọ́wọ́ nísìn, ṣe rí generation wa yìí, ibi tán tẹ̀rí tí gbogbo wọn kúnlẹ̀ tí wọ́n lọ ayélujára. Òmò tí Yorùbá ń lò láyé ìjọsìn táwọn bàbá wa ń lò, òmò á lò mọ̀ ó lòdì olóko, ó sì gbẹ́rẹ́, ó sì gbẹ kó tó mọ tó ń ṣẹlẹ̀ létí ọba létí ọba. Eléyìí jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Tá a bá mú iṣẹ́ tinú ilé wípé mo mọ̀ pé tó máa máa jẹ́ yín lọ́kùnkúndùn ni pé kí Ọ̀yọ́ dàgbà ju ibi tí bàbá yín àná fi sí lọ. Àwọn onígẹ̀ẹ́sì ní èèyàn ó create enabling environment. Orin tí a bá sì fẹ́ kí wọ́n bá wa pè bá a ṣe dáa, ó ní bá a ṣe kọ́ lóde òní, òun kó máa jẹ́ tẹ̀yìn àgbà. Kábíyèsí aláṣẹ, lórúkọ gbogbo àwọn ládéládé, mo ń fi àkókò yìí, irú positive visit báyìí, èèyàn máa ń pass message. Mo wo message tí àwọn colleague mi gbogbo pass. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé it's a golden opportunity èyí kò ń pass message kan. Àwọn míì pass, àwọn míì ò pass, àwọn míì kàn wò ó pé ẹ wá kí àwọn ṣe rí nǹkan ti wọ́ nílẹ̀ káàárọ̀ òjìire gan. Ó wu Elédùmarè ló sọ pé àkókò tó ó ṣe wá rí bẹ́ẹ̀. Ṣe ní public yẹn, àwọn ni màá fẹ́ kẹ́ ẹ torí títí gbogbo àwọn ọba Yorùbá pátápátá, kì í ṣe torí tara tí nìkan sọ pé gbogbo wa lè máa ṣe tiwa lọ́tọ̀ọ̀tọ̀. Tá a bá wá pàtí lọ́yọ̀ọ́ àjẹká lọ kí bàbá ká lọ ṣe fàájì bẹ́ẹ̀ kò jù yẹn lọ. But bàbá, ẹ need gbogbo wa, you need us. Èmi ní national honour, command the fourth highest national honour. Ẹ lọ́mọ presidency àdéhùn gbogbo wọn wà bẹ́ẹ̀, but wọ́n á ṣàtẹ̀ wò pé kẹjọ́kòó kan wo kí ni ẹ ṣe kó tó kọ lẹ́tà kan tó mú wá. Ara nǹkan tí Elédùmarè rẹ̀ ti làálẹ̀ fún tẹ gbọ́dọ̀ ṣe ni ìṣọ̀kan Yorùbá. Ó tóbi gan púpọ̀, tẹ bá rí yẹn ṣe, ó ti tó. Báwo ló ṣe wá ṣe ṣe ó dẹ̀ dùn ún ṣe, ó dùn ṣe kábíyèsí ẹ̀ ń tó fi dùn ún ṣe bàbá òun ni wípé ẹ̀yin méjèèjì táwọn àwọn wò lẹ̀ Yorùbá yẹn, tẹ́ bá wo Sultan àti Shehu Borno, Borno ní Songhai Empire àti kọ́kọ́ bẹ̀rẹ̀ kí Usman Dan Fodio tó bẹ̀rẹ̀. You will all read it. Ẹ̀ wọ́n pàdé ara wọn nígbà ẹ̀ nígbọ́ ẹ̀tì. If kí kọ̀ọ̀kan wà, it will be privacy. So that ẹ̀yin méjèèjì lẹ máa liberate ilẹ̀ Yorùbá. Ọmọ wa ló wà ní president sìn, ọdún 8 ìṣẹ́jú 2 ló máa pé. Tó bá yí padà sókè ọya, tẹ́yìn méjèèjì rìn lọ́tún tẹ́lẹ̀ rìn lọ́sì, then aṣèwọ̀n bẹ́ẹ̀ náà ní kábíyèsí o. Wàhálà yẹn ò tí ì tán, but tí unity yẹn bá ti wà, ẹ̀mí kankan kò sí igbó ojú kan lọ́wọ́ ní generation yìí. Constitution kan ti ṣe dáadáa, Babangida ti pín state lọ́tọ̀ọ̀tọ̀. Àní kí public rí wọ́n wò ní ẹ̀mọ́ kó tó ń generate tó lọ rìn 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 rìn. Èmi ṣe kan lórúkọ ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ gbé rọ́pò torí wípé ó wù mí kí ṣọ̀kan lẹ Yorùbá dúró. Àtàwí gbogbo kò sẹ́nìkan tó lọ sí yìí o. Àti Laji Abbas, àwọn méjèèjì, ẹ̀yin méjèèjì dà? Laji máa bọ̀ bí. Àwọn méjèèjì, mo pè wọ́n síbí níbi a month ago. Ẹ wá, àwọn bàbá yìí méjèèjì, ẹ nǹkan tó lè promote àwọn méjèèjì mo fẹ́ kẹ́ ẹ máa bá wa ṣe. So kábíyèsí, mo fi àkókò yìí rọ̀ yín pé ìṣọ̀kan yẹn la need báyìí. Àwọn méjèèjì ọmọ yín ni wọ́n. Ẹ pè wọ́n, ẹ ibo la promote lóde industry la níbí kí la ti attract wá. Akànṣe ń gbóra dànù àwọn olóṣèlú tó já àwọn ọmọ wa respect àwọn tòkè ọ̀yá ń fáwọn ọba wọn, àwọn ọmọ wa ò fún wa. Sọ́gbà tá a wà tẹ́yìn méjèèjì ò bá unite, ọkọ̀ máa wọ́ sísè.
Kábíyèsí, ní ayé ìgbà kan tí Sultan bá fẹ́ rí ààrẹ, á pèpè ní wọ́n á fly lọ́bẹ̀. Wọ́n bá pass decree kan ní villa, wọ́n ń retí response Sultan. But generation yìí máa fẹ́ rí Aláàfin àti Ọọ̀ni pé kọ́ jọ ṣe Yorùbá àti kúrò nìyẹn. Ẹ̀yin tẹ́ wá yípo bàbá, mo rọ̀ yín, mo fi gbogbo nǹkan rọ̀ yín. Tẹ́ ẹ bá gbàgbé, àwa kọ̀ọ̀kan tá àwa bí àmọ́ra wa o. Ìgbà tí bàbá àná wà ń bẹ̀, bóyá bó ṣe wọ́n lọ́run ló ṣọlá tó wọ́n di tẹ́lẹ̀, bàbá ṣe correction tó pọ̀ tó pọ̀, ó pọ̀ ibi tó bá wà ilẹ̀ rẹ̀.
Ṣe.
Wọ́n ṣe correction tó pọ̀ nínú àwọn tẹ̀jọ́ pọ̀ ló wà fún mi ní ilé ka lẹ́tà tí bàbá ní kí ìyẹ̀wò lórí kí níjọba wọn á sẹ̀jẹ̀ pé àwọn fẹ́ rí comment mi, àwọn fẹ́ rí kíní kan. Bàbá tó ṣe yẹn tán, bàbá tó dàbí náà. Bàbá Aláàfin wọ́n rí wa, àwa ò rí wọn. Wọ́n bí ní wọ́n request pé àwọn fẹ́ wá bí lẹ́ẹ̀mẹ́ta. Àṣé Aláàfin ọ̀wọ́ ní wà ló wà wọ́n. I deliberately avoid pé àwọn àgbà ọba yìí, ẹ jẹ́ ká fún ọ lẹ́sà yìí. Ẹ̀ èmi àwọn àlọ́ instead ọ̀dọ́ mo ní bọ̀ àbọ̀, mo ní bọ̀ àbọ̀ àbá ní yes sir, yes sir, yes sir. Wọ́n make correction tó pọ̀. Irú ibi tí ẹ̀yin méjèèjì, àtẹ̀yìn àti Ọọ̀nìrìṣà, ibi tẹ́ ẹ jọ wà, you are in a class, in a different class, ẹ̀yin méjèèjì. So gbogbo àwọn bàtà kọ̀ọ̀kan ẹ̀ tẹ́lẹ̀ ìbá wa aṣọlẹ̀ ìfín tẹ́lẹ̀ ìbá aṣọlẹ̀ irọ́ ló pọ̀ ń bẹ́ o. Ọba ilẹ̀ Yorùbá àfẹ́ràn ara wa púpọ̀ o, àfẹ́ràn ara wa o. Eléyìí ó sì ń lù nígbà ẹ̀ṣẹ̀ṣẹ̀ débẹ̀ o. Challenges sì wà wájú tó pọ̀ o, even nínú Ọ̀yọ́ ó pọ̀, kábíyèsí. Ṣùgbọ́n bí ẹ ṣe jọba, orí inú, orí ìyá, orí bàbá ajẹ́kẹ̀ pẹ̀lú kábíyèsí.
Àṣẹ, àṣẹ wà.
Pọ̀ fún àwọn tẹ níta iná, àwọn náà lè máa fi lè. Mo dẹ̀ mọ̀ pé it's what you can do. Ẹ má jẹ́ anybody wa kó kankan sí lórí pé ẹ àwa la lẹ́pàá. Ẹ no, àníkọ́ ló gbòòrò. Ilẹ̀ Yorùbá dá, àwọn Èkìtì àwọn máa báyìí, Ìmọ̀ àbáyé, Sókótó wa báyìí, gbogbo wọn wà báyìí. Ẹ̀ẹ́dẹ̀ ní ṣe mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí ṣẹ́ni tí wọ́n bá ní olórí tó jẹ́ pé is a listener tó ń gbọ́ wàhálà ti parí. Èyí tó tún jọ bí ẹ̀ tí mo fẹ́ rọ̀ yín lórí ẹ̀, ìṣẹ̀ṣe Yorùbá àtijọba church ilẹ̀ Yorùbá, bàbá àdẹ̀jẹ́ ní mosque, Muslim lèmi. Mo dẹ̀ bẹ́ náà pé ìjọ tí ó bá máa dé tẹ́lọ̀ ṣáàdà ẹ̀ máa wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí mo ti jọba, kọ́tọ̀ Yorùbá ẹ̀ mo jọba lé lórí ní ìlú wọn lọ́dọ̀ títí lò títí. Ẹbí kọ́kọ́ fi kọ́kọ́ ìpẹ́sì mo ṣe rí àwọn oníṣòwò, àwọn onígbògbò, àwọn onígbògbò aṣàkó, àwọn náà jẹ́ ẹlẹ́mẹsẹ̀ ọba ìṣèjọba nìyẹn. Bàbá kò ní sí yìí o.
Àṣẹ.
Ìṣẹ̀ṣe Yorùbá yìí ò gbọdọ̀ parun. Ẹ̀yin top flyers méjèèjì yẹn lẹ̀ ń gbé. So ọmọ tó mọ̀ wá sí yẹn, báwo sábà ṣe dọ́bà tálàfi ṣe Ṣàngó tọ́ọ̀ ní sọ lọ́jọ́ ṣẹlẹ̀ Yorùbá ò gbòòrò nìyẹn. Ó ti gbòòrò, ó ti gbòòrò. Àtàjà ṣe fi sí ni ó ṣe Ọ̀ṣun Òṣogbo festival. Òun tá náà ṣáájú bá tiẹ̀. So ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ìṣẹ̀ṣe àṣà wa yẹn ò gbọdọ̀ parun. Ẹ dákun, torí generation yìí, lot of things ti wà. Ẹ̀sìn tí àwọn bàbá wa tẹ́wọ́ gbà, ó ti ń pa àṣà wa run. Tó bá dẹ̀ parun, foundation lọ́balọ́ba ni wọ́n ti kú sí gbàgbọ́ kan wú yẹn. Foundation wa nìyẹn, ìpìlẹ̀ wa nìyẹn. Kò sí nǹkan tó ní kí Ìjàrá you are a Christian, church wa tó ṣe àfihàn, kò sí nǹkan tó lè má lọ. But ìtìlú yẹn tó jẹ́ kéégún dúró kó tàkìtì bá a ṣe bá nìyẹn. Kí Ṣàngó yọ lórí, kó yọ lẹ́nu, bó ṣe yẹ kó máa lọ nìyẹn.
Ìyẹn ṣé báwọn ọmọ wa alówó ìnáwó fowó wò níbi tó wà òrìjìnà dẹ̀ wà níbí. Òní pariwo lónìí. Àwọn àyílá máa ń responsible tí bàbá bá tó bá nínú bọ̀ ọ̀nà àgbà fún wọn ní lè pọ̀ sí àwọn onílẹ̀ lẹ́nu. Finally, bàbá tó bá máa kó ọmọ jọ torí ní òde òní kò sálágbára ọba mọ́ o, influential ló wà o. No powerful king gbogbo ẹ̀ tó ẹ̀ kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀ o. Influential king ló kù bàbá. Ara influential yẹn náà ni kí ọba lọ́yẹ̀yà láti kó ẹ̀wọ̀n mọ́ra. Kò sálágbára wọn sà. Tálágbára bá wà ní, ṣé wọ́n á pín ààyè àga tó yẹ kẹ́ ẹ jókòó sí, wọ́n á pín yẹlẹ̀ lẹ́sọ̀nà mẹ́ta? Kò sálágbára mọ́ nínú wa. Àwọn olóṣèlú ti pa, wọ́n ti gba owó ẹ, wọ́n ti gbà á títí tó kù, títí tó kù. Òun ní àwa kọ̀ọ̀kan àwọn òfin kò gbọdọ̀ bàjẹ́. Ọ̀nà tí ó lè bàjẹ́ ní kí èrè orí ọ̀ká ó tẹ̀lé, dísèbè ó tẹ̀lé bọ́tà báyìí lọ lẹ́yọ ẹyọ ẹyọ. Kábíyèsí, ọmọ ordinary council ọmọ arọ́bìṣọba mi tí ó tó kankan o. Ordinary council arọ́bìṣọba mi tí ó tó kankan. Ó yé àwọn alẹ́lú àti mo sọ̀rọ̀. Wọ́n á dé òde ní ìgbà míì kásìkò ẹgbẹ́ òní lè dìde. Gbogbo wa kọ́ náà ni àṣedíwéwu da. Èmi dúpẹ́ bọ́lá ṣe dá mi, but àánú àwọn akẹlẹgbẹ́ mi máa ń ṣe. Tá a bá ráwọn Ọ̀yọ́ Mèsì lẹ́yìn yín, wọ́n á rí wọn kọ́ máa dán. Kò ń ṣe councillor, chairman, commissioner kan abẹ́rù. Ọtí wọn bá dán wọn ní bẹ̀rù. Nǹkan tẹ owó lè wọ́n fi ṣe, Ọlọ́run á pèsè ẹ̀.
Àkàndọ̀rọ̀ Awikonko, àṣẹ lóòótọ́ ni pé ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò sí èèyàn, àní fi wá láàrò lásán. Bàbá wòlíì Àìkọrẹ, wọn ò rí mi, wọ́n ń sáré káàkiri, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n gbọ́ pé mo dé, ọkàn wọn ò balẹ̀. Wọ́n ń wo pé báwo nìlera mi. Àṣé lóòótọ́ ni pé kò ní burúburú o, kọ́mọ̀lì ìkànnì kankan mọ́ ni èèyàn tí ó kú láò mọ ọkọ̀ mọ́lé ọlọ́jẹ̀ tọ́lọ́mọlé ọlọ́jẹ̀ ló wọ́n ní kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀gì igi olójú igi ọ̀lẹ́yìn. Wọ́n ní kán gbẹ̀yìn sọnù, ọba ní ẹ̀ mọ́ gbé sọnù ní ẹ̀gbẹ́ pamọ́ bọ́n mẹ́ta náà jiyàn jọ náà. Ó tún wá kọ́ ọmọlé ọlọ́jẹ̀ tọ́lọ́mọlé ọlọ́jẹ̀ lòun, wọ́n ní kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀gì igi olójú igi ọ̀lẹ́yìn. Wọ́n ní kán gbẹ̀yìn sọnù, ọba ní ẹ̀ mọ́ gbé sọnù ní ẹ̀gbẹ́ pamọ́ bọ́n mẹ́ta náà jiyàn jọ náà wípé àwọn lọ́mọlé ọlọ́jẹ̀ o. Ó tún wá kọ́ ọmọlé ọlọ́jẹ̀ tọ́lọ́mọlé ọlọ́jẹ̀ lòun, wọ́n ní kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀gì ọba bàjá sígilẹ̀ ẹ̀ka òsì, wọ́n ní wọ́n gan lọ́mọ ilé ọlọ́jẹ̀ o. Bàbá wòlíì Reuben Àìkọrẹ, ẹ ṣe.
Olúwa ló ṣe.
Ẹ kú bá mi dárò ara mi.
Ó yà wá lẹ́nu gbà gbọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún yín.
Ọlọ́run ṣeun.
Àti ojú rere tẹ́ ń rí gbà lójoojúmọ́.
Ọlọ́run ṣeun.
Àti ààbò rẹ̀ lórí yín.
Ọlọ́run ṣeun.
A dẹ̀ dúpẹ́ fún ìfẹ́ tí àwọn èèyàn ní sí yín.
Ó yà èmi náà lẹ́nu o.
Mo gba kọ́ ó sú mi.
Pé wọn jẹ́ kẹ́ ẹ gbádùn.
A ní àwọn ọ̀rọ̀ Awíkókó pè àwọn ọ̀dẹ́ kí n bá wọn lọ ọbẹ̀ mu ni à ẹ rà Awíkókó pè ibi ẹ wọ́ ibi ara gbogbo wà sí mi sì jìnnà. Mo ní bọ̀tà àtijọ́ sọ̀rọ̀. Bọ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń bẹ láàyè. Ààbò Ọlọ́run ló dájú lórí yín, àánú Ọlọ́run lẹ rí gbà. Torí pé bàbá dúró ní òtítọ́, òtítọ́ máa ń ràn wá lọ́wọ́. Olótìtọ́ ń tètè jẹ́yàn, wọ́n tètè lówó, wọ́n tètè lọ́lá, bọ́tán bá ti dìde, wọ́n ìṣubú bọ̀rọ̀. And then n tó ṣẹlẹ̀ sí mbẹ̀, bí mo ṣe gbọ́ program yẹn, mo sáré pè yín, ẹni ẹ ti kúrò mbẹ̀, ti wà lójú ọ̀nà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run tó pa ẹ́ mọ́, tó yọ yín, tí kò jẹ́ kẹ́ ẹ rí wàhálà tàbí tí ò jẹ́ kẹ́ ẹ rí kú e. Àwọn èèyàn sọ fún l'Amẹ́ríkà, Canada, Germany, London, wọ́n pè mí pé kí n lọ bá wọn wo Awíkókó o. Tó bá yẹ pé spiritual kan wà tá a bá ṣe o, kí n bá àwọn Awíkókó ni. Mo ní kò sí spiritual, mo ní òsì tí ò sí Awíkókó. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan rí wọn fẹ́ sìn kò lè lágbára lórí ẹni tó lọ ń dá látọ̀run. Ó ti dá wọn ládàá pé kò dẹ̀ sí ọwọ́ aburú tó lè kàn yín, ọwọ́ aburú ọ̀dẹ̀ ní kàn yín.
Àmín.
Ẹ ní níṣòro.
Àmín.
Ẹ ní ní wàhálà.
Àmín.
Ìdààmú ò ní dé bá yín.
Àmín.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ilẹ̀ Yorùbá, nǹkan tó ní ìdí àpérò ni, àpérò ni. Bó ṣe ń ṣẹlẹ̀ láàrin yẹn sọ̀rọ̀sọ̀rọ̀, because oríṣiríṣi àwọn blogger náà sáré gbé jáde pápápá tó ń sọ oríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ láàrin àwọn pásọ̀ náà. Kò síbi tó ti ń ṣẹlẹ̀, pàápàá nílẹ̀ Yorùbá yìí, nǹkan wá yìí ṣe bẹ́ẹ̀ yàtọ̀. Jíjowú, bíbínú ara ẹni, bíbínú ògo, ká sàmọ́ kan ká mọ́ kẹ́gàn ara wa lórí tí ò tó nǹkan.
Owú wà. Eléyìí wà.
Ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn èèyàn yín tẹ́wọ́ gbà yín.
Ọlọ́run ṣeun.
Because táwọn èèyàn bá tẹ́wọ́ gbà yín, báwo ni ó ṣe rí? Mo ṣe wá pinnu pé lẹ́nìí mo gbọ́dọ̀ débí lẹ́nìí, because ààyè ò sí púpọ̀ fún mi, ṣùgbọ́n níwọ̀n ìgbà tẹ́ ti dé ní ṣe àná?
Àná náà, ìjẹta ni mo dé.
Ìjẹta lẹ dé.
But mi ìjẹta yẹn mi lè sọ nǹkan kan.
A jọ sọ̀rọ̀ tó ìgbà bíi 10 ní ìjẹta yẹn tí mò ń pè pé àwọn aráàlú ìbò yarí o, pé àwọn ògbóró yín o, kí ló ṣẹlẹ̀ o? Mo dúpẹ́ fún concern yín o. Ẹ fi tọ́mọ ènìyàn ṣe fún wọn. Ìtànlẹ̀ Yorùbá ó dára. Mo ti gbọ́ ti Mọdákẹ́kẹ́ mo dé bí sìn, and then gbogbo nǹkan bàbá wọ̀ sọ fún wa, òun là ń gbọ́. And then tí mo kàn fẹ́ dẹ̀ mo fẹ́ fún ọba Ọ̀wọ́adé ni pé kò sípò tá a rí á wà láyé, Ọlọ́run ló ní. Kò dẹ̀ sí irú agbára tá a rí á ní, Ọlọ́run ló ní. Gbogbo nǹkan wa, jẹ́ ká ṣe bí ọmọ Yorùbá. Nítorí pé lọ́mọ Yorùbá ní ìrẹ̀lẹ̀, àpọ́nlé àti sùúrù, because tí ò bá ti sí sùúrù nínú ìrìn àjò, wàhálà ni. Ó dá mi lójú pé àwọn tó ń tẹ̀lé yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Because
Àwọn kan dẹ̀ nílò kí wọ́n yọ wọ́n láàrin wọn.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Because tí kọ̀ǹda bá ti wà nù ìrẹsì, èèyàn ò ní gbádùn ìrẹsì jíjẹ. Àwọn ni yóò mọ burúkú àwọn tó kù jẹ.
Bẹ́ẹ̀ni, ẹ bá wọn sọ̀rọ̀. Kò sí tá à ń jà sí nílẹ̀ Yorùbá. Ilé Ifẹ̀ orírun wa ni, kò sí change. Gbogbo alamọ̀ yẹn, ìyẹn nìkan kọ́. Ṣe bí àgbàmọ̀dẹ́kẹ́ láàyè, ogun lé a ní ẹnu yín, mo ti gbọ́ pé ogun ló lé a ní.
Ogun ló ní, ogun Ọ̀yọ́ ni o.
Ló lé wa,
ogun Ọ̀yọ́, ogun Ọ̀yọ́ tó tú ogun tó tú Ọ̀yọ́ ká ni ló lé Mọdákẹ́kẹ́ délé Ifẹ̀.
Mọdákẹ́kẹ́ délé Ifẹ̀. Wọ́n dẹ̀ gbà wá because òun kò sí mi wọ́n fẹ́ tì wá sí ìgbà yẹn pé rírun wa ni. And then ẹni tí ò bá tí kò sí ọ̀nà méjèèjì tá a bá tán. Irú àwọn bá ogun lé alátọ̀yọ̀, but àwọn òkú délé rí àmọ́lé wa.
Èmi ń kọ́ sí èmi sọ̀yọ́ ni.
Àmọ́lé wa, ọmọ ìyájọ́ gbogbo wa, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀lé wa káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mọ̀ pé Awíkókó kì í ṣe èèyàn báwọn èèyàn ṣe máa ń pè é. Mo ti bá Awíkókó àtijọ́ wà láti bí ọdún 4. Bọ̀tí tó ń yà mí lẹ́nu ni pé ìgbà wọn kọ́ bẹ̀rẹ̀ sí bá Awíkókó, tá mo wá sọ́dọ̀ Awíkókó, Awíkókó kan sọ pé kí ni topic, lẹ́yìn kí ni topic àtúnjọ sọ̀rọ̀ mọ́. Mo wá ní kí ló dé tí màá yẹn ṣe báyìí, kí ló dé tí mi báyìí ṣe àṣẹ. Wọ́n ń wò, wọ́n fẹ́ wò mí dáadáa, wọ́n fẹ́ wo orí èèyàn tí mo jẹ́. Ìgbà tí wọ́n wá rí irú èèyàn tí mo jẹ́ náà fi wá sílé mi gbà yẹn.
Ìjọ tí mo dẹ̀ bá tí mo wá ń délé, mo ti wò ó pé ẹni ò níbi tí ó lọ, ẹni ò dẹ̀ ní borúkọ ara ẹ̀ jẹ́, ẹni ò dẹ̀ ní borúkọ mi jẹ́, and that is the reason why tí mo sọ pé ok, mo lè fọwọ́ èèyàn yìí gbáyà pé ẹni tó bá níṣòro àbó ní nǹkan tí ń dà á láàmú, àbó ní nǹkan tí ń yọ lẹ́nu, tẹ́rù wòlíì wa ń bà, kọ́mọ́ bẹ̀rù Prophet Reuben Àìkọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó dúró tí wọ́n ń jẹ́ bí iná jòjò.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín. Inú mi dùn pé ẹ là kọjá, because ìpèníjà ni, ogun ni, ìyọlẹ́nu ni, but ẹ là kọjá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fi tọmọnìyàn ṣe nílùú yẹn náà, because mò ń gbọ́ tán ọmọ ìlú yẹn sọ pé ẹ má fọwọ́ kan o, ẹ má fọwọ́ kan o, ẹ má fọwọ́ kan o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tá a bá fọwọ́ kan kọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé gbogbo wọn. Ẹ̀yin DSS náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
In fact, àwọn yẹn ló ṣiṣẹ́.
Àdúró tì Gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé, gbogbo bílẹ̀ Yorùbá ṣe dáa ni, kò sí ní tó burú jù ká mọ̀ tán wa.
Àwọn yẹn ló ṣiṣẹ́.
Kò sí ní tó burú jù ká mọ̀ bí nísìnyí báwo yé mi pé wọ́n ṣẹ̀ yé mi pé nígbà tí àwọn òbí wa ń sọ fáwa, nǹkan sọ fáwa ni pé ogun Iléṣà wọ́n fẹ́ jagun.
Ogun Ìjẹ̀ṣà àti Ifẹ̀.
Pé iná pe Mọdákẹ́kẹ́ sí.
Ń bọ̀ wá Mọdákẹ́kẹ́ wà tẹ́lẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀.
So later lè wọ́n sọ fún mi pé Mọdákẹ́kẹ́ ti wà tẹ́lẹ̀, pé wọ́n ti kọ́kọ́ tú wọn káná. Ibẹ̀ lọ́dún Òmu gbọ̀ngàn, ibẹ̀ náà ti ṣẹ̀ lọ kí ọba kan tó wá fẹ́ kan náà Mọdákẹ́kẹ́ kó tó wá tún padà.
pé àwọn Mọdákẹ́kẹ́
So kò síbi afẹ́ tira wa sí, gbogbo ọ̀kan ni wá. Mo dẹ̀ gbàdúrà pé àánú ó dìde fún wa. Ẹ ọba Ọ̀yọ́, Ọlọ́run ó fún yín ní ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run ó fún yín ní ìsinmi. Ọba Ilé-Ifẹ̀, that's Ọọ̀ni, Ògúnwùsì, ọmọ ìyájọ́ gbogbo yín, tẹ́ bá fara yín mọ́ra, inú gbogbo ó dùn. A mọ̀ pé aláwọn tá a lè lọ bá.
Ṣùgbọ́n tí a bá fara yín mọ́ra, bóun ni wàá fẹ́ dùn.
Èmi tiẹ̀ sọ̀rọ̀ kan wípé ọjọ́kọ́jọ́ tí Ọọ̀ni àti Aláàfin bá ti jọ ṣe papọ̀, ìtàn tí yóò so wá papọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tún lósì, yóò bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tún
lósì. Sẹ́lẹ̀lẹ̀ tó jáde náà, ó jẹ́ kó ń kálukú ọmọ àyè ẹ̀. Kò ń ṣẹ̀ṣẹ̀, kò ń ṣèjà. Mo lè gbàdúrà pé gbogbo alára àánú gbà. Gbogbo ń ta bá dẹ̀ dá ọ lé yóò yọrí. Gbogbo ẹ tẹ́ wà ní diaspora, mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí ẹ fọmọnìyàn ṣe. Mo wo program tẹ̀sí life lánàá tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pè wọlé. Àánú Ọlọ́run ó dìde fún gbogbo yín, ọkàn yín ó balẹ̀. Mo kàn wá pé kí wọ́n á wo àlàáfíà wọn. Mo fi dá yín lójú o, ẹnì kan ọ̀nà Awíkókó ní nǹkan o. Wọn ò dẹ̀ fẹ́ nǹkan kan, wọn ò ti nǹkan kan. Awíkókó fún rẹ̀ à ń pè yẹn lákàndá. Ẹn tá a dá látọ̀run là ń pè lákàndá. Kò sí tó lè ṣẹlẹ̀ béèyàn fẹ́ kò ní wọ́ọ̀kì bọ́nà kò ní wọ́ọ̀kì bọ́tà dúpẹ́ lọ́lọ́run pé kò sí nǹkan kan tó ṣe wọ́n, kò dẹ̀ sí tí ó ṣe wọ́n, Ọlọ́run bẹ lẹ́yìn wọn.
Ẹni tá à ń pè lákàndá ẹni tó rí àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà o. Orí ọ̀fẹ́ Ọlọ́run àtàánú
bọ́lọ̀ ń ṣe dá ẹni nítorí ẹ̀ ti dá mọ́ ẹ́, ó ti dá mọ́ ẹ́.
Òun náà ló máa mú orí ọ̀fẹ́ yẹn wá.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ṣe é jowú. Gbogbo àwọn tó ń sọ pé àkàndá ọbẹ̀ sí báyìí ó ń wówó, ó ń wá kíní kan.
Kí wàá ní?
Àwa mọ̀ pé gbogbo ìyẹn
kò yé mi rárá rárá. N bá fẹ́ tí bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀ dè tí n bá ń wówó ibi téèyàn bá ṣe sí ní tí í jẹ.
Tó bá pé owó bẹ́ẹ̀ dè lẹ̀ wá sáwò lè dá sí ni.
Èèlò wa náà fi ń ṣe bẹ́ẹ̀ dè náà.
But n tí mo mọ̀ ni pé ó yí Ọlọ́run bó ṣe rí. Mo mọ̀ pé kinní náà a tún nígbà tí ọba Ọ̀yọ́ bá rí, a tún kọ́ wọn lẹ́kọ̀ọ́ because wọn ò sí mbẹ̀. Wọ́n ti wọlé tán.
Yà mú sọ o pé kò sí nǹkan tó kan kábíyèsí Ọ̀wọ́adé o, Aláàfin ò mọ̀ ń pa ẹ̀ rárá.
Ó tún máa jẹ́ ká mọ̀ pé àwọn tó wà lẹ́yìn wọn bó ń ṣe bá wọn sọ̀rọ̀, bó ń ṣe ru wọn sókè. Gbogbo apáta lára àánú gbà o. Gbogbo ẹ̀yin tí ṣòro dé bá ogun ìṣòro ọ̀tàn, gbogbo ẹ̀yin tí wàhálà dé bá wàhálà ọ̀tàn, ẹ jẹun ọmọ yín lórúkọ Jésù.
Now Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mò ń sọ fún yín pẹ̀lú ìdánilójú pé ẹnikẹ́ni tó bá ní nǹkan tó ń ru lójú lórí ìrìn àjò ìgbésí ayé ẹ̀, níbi tá a gbẹ́sẹ̀ kà adékoríta kò yé mi mọ́, àwa ń wo pé ọ̀tún ni káyà sí àbòsí, ìdojúkọ lórí ọmọ, ìdojúkọ lórí ìwé ìgbélú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo yín láǹfààní láti pe Prophet Reuben Àìkọrẹ, ẹni tá a mọ̀ yẹ́ ìta mọ̀ bá bẹ̀ agara dà, èmi mọ̀ Prophet Reuben Àìkọrẹ dáadáa. Bàbá, àwọn èèyàn tó wá tó rí yín náà tó wò yín náà, wọ́n ti ń gbọ́ yín tipẹ́, wọ́n ti ń wò yín tipẹ́, wọ́n mọ̀ ń tẹ́ ẹ dúró fún. Ẹ bá ń sọ nọ́mbà tí wọ́n pè yín sí, wọ́n fẹ́ pè yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ pè yín, ẹ bá ń pè nọ́mbà yín fún yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí lélẹ́yìí lórí WhatsApp 07084742061, 07084742061.
Nọ́mbà àtẹ́ pé wòlíì Reuben Àìkọrẹ sí náà ni 07084742061, 7 07084742061. Lágbára Ọlọ́run, òkè ìṣòro rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀, gbogbo ohun tó ń lé káàkiri òun yóò tó ọ lọ́wọ́, gbogbo ohun tó ń wà náà lórí pẹ̀lú ògo Ọlọ́run. Tó o bá fẹ́ pè wọ́n, rí dájú pé onígbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run. Ó mọ̀ wípé Ọlọ́run ní máa ń ṣe nǹkan, torí pé aṣojú Ọlọ́run làwọn, àti pàápàá onígbàgbọ́ wípé n tí ọ̀rọ̀ rẹ bá jẹ mọ́, ó lè gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Torí ká mọ̀ sọ̀rọ̀, ká mọ̀ orísun ogun tí ń jani, ayé ọ̀tọ̀ ni o. Ká mọ̀ ọ̀nà àbáyọ sí ìṣòro ayé ẹni, ayé ọ̀tọ̀ ni. Téèyàn bá wá mọ̀ ṣòro tí téèyàn bá mọ̀ ṣòro ogun tí ń jà á láàyè ọ̀tọ̀, kó mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé láàyè ọ̀tọ̀. Téèyàn bá tó wá mọ̀ ìgbésẹ̀ tó yẹ kéèyàn ó gbé, báwo ló ṣe fẹ́ mọ ọ̀nà tí yóò fi gbé ìgbésẹ̀ yẹn gangan? Ẹlòmíín lè mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé tí ò ní gbé. Kò dẹ̀ sẹ́ni tí máa ń ká láṣekù bí ìsà aláṣẹ tán, aláṣẹ pé, aláṣeyọrí. Ọlọ́run ó jẹ́ kí iṣẹ́ gbogbo ọ yọrí. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà bàbá rèé: 07084742061. Lágbára Ọlọ́run, àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Ẹ̀ ní fi irú ẹ̀ gbá, ẹ̀ ní mọ̀ dààmú, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní bá dààmú pàdé lágbára Ọlọ́run. Mo mọ rírì yín o. God bless you, sir. Ayọ̀lẹ́ máa délé.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣe filọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden.
Years birthday, two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá tá a mú pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Láyọ̀ ni bàbá wòlíì Àìkọrẹ, láyọ̀ ni wọ́n máa padà délé. Ẹni mi ọ̀sẹ́ ní èèyàn mi ò sì èèyàn àní fi wá láàrò lásán. So àwọn èèyàn kan fẹ́ràn mi tó báyìí láti yà ń yà wọ́ tán nìbàdàn ni bàbá ti ń sáré bọ̀ nílé Ifẹ̀. Ọlọ́run nípa náà fẹ́ o. Ọlọ́run Elédùmarè yóò dì í mú, láyọ̀ lẹ́ máa padà délé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko tẹ́ ń yọ bàbá lẹ́nu nítorí tèmi, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, mo ń dúpẹ́ ni o, mo mọ̀ lóore o. God bless you. Now ẹ jẹ́ á padà síbi tá a roko tì sí lórí àwọn èèyàn tí ń sọ pé Awíkonko lọ rèé fẹnu gbolẹ̀. Bàbá wo Olówùkúta ni wọ́n sọ fún bàbá Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, wípé èmi o, Lájí Àbáàsì o, à ń fẹ́ kí wọ́n dà wá pọ̀ mọ́mọ́ tọ́. Mi ò dẹ̀rù pé lẹ́yìn tí pọ̀ jù lẹ́nu bàbá Olówùkúta. Bàbá wa fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ wípé a máa wá padà rí kábíyèsí ikú bàbá yèyé létà. Ntí bàbá Olówùkúta sọnù, ẹjá gbọ́rọ̀ lẹ́nu bàbá fúnra wọn, àìgbẹ̀nu ọlọ́kùnrin ọmọ ogun ẹ ṣe.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jì sínú púpọ̀, ẹ jì sínú púpọ̀. Let everybody be your friend. Ẹ̀yin lẹ́wàá mọ who is to be trusted. Bọ́ba ọpẹ́ ìlú ló wà. So ẹ jọ̀ọ́, àwọn ọmọ yín méjèèjì yẹn, lẹ́yìn tó wọ́n wá rí yín, wọ́n máa promote. Kò sí issue pé à káwọn ní làgbà aláàbí kékeré. No, no, no. Àlẹ́ yìí méjèèjì yẹn ni bàbá alẹ́ Yorùbá. Lẹ́yìn ẹ̀yin méjèèjì, pàtó ní everybody.
Mo rí Lájí Abbas, tí mo tún rí Awíkonko. Ó yà mí lẹ́nu.
Ìhà yìí ni wọ́n ti
Ọjọ́ tí a ti ṣe kó tó di pé
wọ́n ti pè mí àti Lájí Àbáàsì síta fáwọn tí ò mọ̀ dí ọ̀rọ̀ tó jẹ́ pé orí fídíò ni wọ́n pick.
ayẹyẹ ìwúyè
Ẹ já gbọ́rọ̀ tí bàbá wa Aláàfin sọ.
Méjì báyìí. Ẹ nìkan tó jẹ́ kó fẹ́ràn gbogbo nǹkan tó ń ṣe náà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́. Ní kíákíá tí wọ́n ní kíá tí wọ́n announce orúkọ mi náà, wọ́n ní èmi ní Aláàfin tuntun. Ní Awíkonko ti bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi nǹkan nípa mi, èyí tó jẹ́ ti tèmi, èyí tí ò jẹ́ ti tèmi. Wọ́n pẹ̀lú bí kábíyèsí Olówu ti ìlú Kúta náà ṣe sọ náà, wọ́n ní àgbà tí ò bínú ni.
Ọlọ́run rí mi, Ọlọ́run rí ọkàn mi. Dáríjì. Ṣùgbọ́n nǹkan tí wàhálà tí ń fẹ́ràn jùlọ ni pé ó mọ́ padà sí ibi èébì rẹ̀. Tí wípé àkájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Fẹ́ kí òun náà gẹ́gẹ́ bí ẹran ara ó máa fi ọ̀rọ̀ rora ẹ̀ wò tó bá ti ń sọ. Ẹ mọ́ jẹ́ parọ́ fún yín. Àwọn dé àárín kan, kóra mi inú mírọ̀ mi ní ṣé èmi ni mo wá burú tó báyìí? Nípa gbogbo tó bá ti wo fóònù báyìí, àwọn bẹ̀rẹ̀ sí. Wọ́n ní ọjọ́ 3 mi ò lè sùn. Tó bẹ́ẹ̀ o, wọ́n ní kí ni kò ṣe? Àwọn èsì àmàjọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí lọkùnrin ìwà rẹ̀, kí ni ìmúra ń gbà rẹ̀? Bẹ́ẹ̀ sì ni àwọn kọ̀ọ̀kan náà mọ̀ ń pè mí, wọ́n ní bí àwọn ọba kan ní àwọn kan ní wọ́n sponsor ẹ̀. Ó làbúrò mọ́ sponsor yìí. Èyí tèmi gan fúnra mi gan, èmi ò nínú pé à ń sponsor yìí, kí ni ẹ wàá gbà nù pé kí ni tèmi fẹ́ ni pé kí ilẹ̀ Yorùbá ó ní lọ síwájú. Awíkókó dáríjì ẹ o.
Sáká lójú àìsàn jagunjagun òkè àkúrè.
Mo dáríjì yìí o.
Kábíyèsí.
Ní àgbà tí òbí lọ́mọ ẹ̀ ń pọ̀ jọjọ, mo sì bẹ́ẹ̀ mọ́ ṣé tẹ̀ ìgbà tẹ̀ ń ṣe náà máa ro títí wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọgbọ́n gbọ́dọ̀ rántí ẹni tó mọ̀ ọgbọ́n. Àdúrà mi ní fún pé ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ́rẹ́ o.
Àṣẹ.
Ní ikọ̀ ìpọ́njú lẹ́sẹ̀.
Àṣẹ wà.
Ọ̀ nìkan lẹ́sẹ̀ o.
Àṣẹ.
Gbogbo ìtẹ̀lẹ̀ tí wínú atẹ́gùn náà táwọn kan ti ń gé kiri yóò di ohun gbàgbé o.
Àṣẹ.
Ṣe jẹ́jẹ́ ẹ ti gbọ́ ṣe tánú mi o.
Kábíyèsí o.
Ẹ ṣeun gidi gan.
Mo kí gbogbo yín káàbọ̀ padà. Gẹ́gẹ́ mo ṣe sọ, ẹ gbọ́ nǹkan tí kábíyèsí sọ. Kábíyèsí náà sọ jù, wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí baba sọmọ. Mistake kan wá wà ń bẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, wọ́n ní kí ni tí Lájí Àbáàsì, kí lòun ṣe ń bẹ̀ tó fi sọ wípé òun fẹ́ bọ́ọ̀rẹ́ òun bẹ̀bẹ̀, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Number one, Lájí Àbáàsì ò bá mi bẹ̀bẹ̀. Èmi gangan n tó ń dùn mí, tó ń bà mí lọ́kàn jẹ́ ń bẹ̀ ni pé nbi tí mo ti bú kábíyèsí gangan, mi ò sáà tí ì mọ̀. Mo gbọ́ gbogbo ohun tí kábíyèsí sọ, èyí náà dẹ̀ gbọ́, ṣùgbọ́n sì ń jẹ́ nǹkan tó ń bà mí lọ́kàn jẹ́ pé kí làwọn nǹkan tí mo sọ bẹ́ẹ̀. So Lájí Àbáàsì ò bá mi bẹ̀bẹ̀. Àwa méjèèjì wọ́n pè síta.
Ìgbà tí wọ́n dẹ̀ pè wá síta, Lájí tí ń jáde bọ̀, mi ò kọ́kọ́ fẹ́ dìde, ṣùgbọ́n yóò di àfojúdi, mi gbọ́dọ̀ má dìde rárá rárá. I have to go there. Ìyẹn ló fáwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ sọ, because ibẹ̀ yẹn nìkan náà ni wọ́n gé síta. Ọ̀dọ̀ ẹni tó record fídíò ni wọ́n láǹfààní àti fi wò ó láì dúró de ẹni tó wà ń bẹ̀ gangan. Kí ni tó ṣẹlẹ̀? Ok, Aláàfin jẹ́ kó yé wa wípé àwọn ò bínú sí wa mọ́. Èmi nìkan lẹ́lẹ́sẹ̀, Lájí Abbas náà ti di ẹlẹ́sẹ̀ part two, because Lájí Abbas ní í ṣe tiwọn. Tàbí Lájí Abbas náà bú kábíyèsí ni? Lájí Abbas ò bú ẹnì kankan.